Ọ̀dàlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá sínú. Ta ni ń jẹ́ ọba amúgbó olórí burúkú yẹn? Ta ni ń jẹ́ òun? Ẹ̀yin àgbàgbà màkàsí, ẹ̀ ń ṣèyàn re bọ́lá, ẹ̀ ń ṣèyàn re. Nsọ àwọn tí wọ́n dó dédé pẹ̀lú ọba amúgbó màkàsí o, àwọn òsín bẹ́ẹ̀ o. Àwọn ẹni òfò tí wọ́n ń dalẹ̀ Yorùbá rú, àwọn ọmọ tó dá sí pé ní bàbá wọn jẹ́ nǹkan kan tí wọ́n ti jẹ́ kírímìnà ọ̀daràn ńbẹ̀. Ìlọrin nígbàlejò wọn. Ọmọ eléré ibú yìí tọ́jẹ́ mufti amúgbó yìí, mufti amúgbó yìí, ó ti dọ́dọ̀ ẹni tó sọ pé ní àgbà ọmọ kéwú Sheikh Adam, tó dá sí pé ní ègún ni ègún eléri ibú, bàbá òfò, bàbá àdánù ńbẹ́ńbẹ́. Àtúbọ̀tán rẹ̀ sì ti bàjẹ́, ó ti sorí burúkú, ó ti dọ́dọ̀ rẹ̀ torí pé náà ń bínú bàbá múlùú mẹ́gàs, ó sì gbàbọ̀dẹ̀ fáfá rẹ̀. Bàbá káfá rẹ̀ ó tó kú ló ti forí gbèpè. Ọba di pé ní àwárí aṣẹ́wó Ìbàdàn, aṣẹ́wó Ìbàdàn tí gbogbo ayé mọ̀, ìdọ̀tí tó ti inú ìdọ̀tí jáde, ẹni tó dá sí pé nínú ìsìrì obìnrin tí wọ́n ṣèbàjẹ́ láyé, òun ni number one, aṣẹ́wó Ìbàdàn. Òun náà wá, òun náà ń dún wájú ṣífù ìmáàmù lọ́rin ń sọ̀rọ̀. Ah, fásálàmù, ó dìgbà, ó dìgbére, ó ti lọ. Olórí ibú tí a sọ̀rọ̀ rẹ̀ ń jò nìyẹn, ọba amúgbó yẹn. Ẹ òun yẹn àfáà tí a ní ẹ ní rí èbú tiẹ̀ mọ́. Ètò àbá sọ̀n lẹ́wàá máa rí, kò ní dá fúnlẹ̀ kan sí o, yìí tún jáde sí o kèéta o, mo tún bọ̀ wá bá o. Eléri ibú ọba tó gbé ní alukurani jama yìí pé ní alulamau àbí àdìsí ànábì, ó ní alulamau warasatul anbiya, àwọn tí wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, òun làwọn àfà. Ipò àfà ju ọba lọ. Kèwàá tó sàfà kékeré, àfà gbogbo ayé, àfà gbogbo ayé ni wọ́n wá wẹnu sílà wá ní kí n fi ọ́lẹ̀ ìbá tiẹ̀ jẹ́ kẹlẹ̀ wàláhì làzìm Ọlọ́run gbọ́. So wọ́n lè kó àfà tiẹ̀ kọ́ máa dúndùn ọ̀kẹ́rẹ́ o, orí ibú tó bá wọn tiẹ̀ nu o, sì máa bá káàkiri bẹ́ẹ̀ o, bó ṣe bá kú nu o. Mo wá dojúkọ gbogbo àwọn ọmọ tá a jẹ́ ọmọ Americas. Ìyà tí ń jẹ Sheikh Adam lónìí, ìpìlẹ̀ àbòsí yìí gangan, mo fọlọ́ múra sí àwa tá a jọ ọmọ kéwù Sheikh Adam, àwọn náà sàbòsí fún Sheikh Adam. Sínú ta ni ń jẹ́ ọba amúgbó olórí burúkú yẹn? Ta ni ń jẹ́ òun àti àwọn ọmọ kéwù tí wọ́n jẹ́ ọmọ kéwù olùkọ́ àgbákò, olùkọ́ àgbákò, àfa òfò tí ń jẹ ìyanu sàárè yẹn sẹ́gẹ́ta ní sinun? Ta ni ń jẹ́ òun àtàwọn ọmọ kéwù rẹ̀? Àwọn tí yóò tó bàtà Sheikh Adam, tí yóò tó bàtà Sheikh Adam, ó lè sọ pé ọ̀rọ̀ kàmìlà yóò kàmìlà ni. Bàbá Zaituni hadamala yàtà wàdà wàdà ní òrùn báyìí pẹ̀lú bàbá mùdúmọ̀ kásán mẹ́nu péjì kan náà bọ̀ tí wọ́n jọ pàdé ní gbégbé sí Sheikh Adam oníbàjẹ́. Àwọn àgbà rinu ẹ wọ ìgbọ́ bí tí bàbá Zaituni tí wọ́n ti sọ̀rọ̀ Sheikh Adam láì darí, wọ́n dó gidigba ni wípé bàbá yìí, kódà wọ́n sọ pé ní Yorùbá alábòsí ni wá. Wọ́n darí wákà, alábòsí ni Yorùbá. Gbà Sheikh Adam ń ṣe tí ń ṣe gbogbo orin sílẹ̀ Yorùbá, tó gbà wálẹ̀ lọ́wọ́ Haúsá, ọgbà wálẹ̀ lọ́wọ́ Lárúbáwá, ọgbà wálẹ̀ kó núyà ẹ̀gbin tí ọba máa jẹ wá. Sheikh Adam gba ogun ẹ̀, wọ́n sọ wá dọba. Bàbá Zaituni sọ pé ọ̀dàlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, ọ̀dàlẹ̀ náà sì ni wá, ọ̀dàlẹ̀ èèyàn, aláìmoore èèyàn, ọlọ́dẹ gbogbo aláìmoore ó jẹ ìyá ni. So àwa ya ọ̀dàlẹ̀. Bàbá Zaituni wá jáde, wọ́n wá sọ ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ tó níye lórí. Akí àbá aládìẹ ọlọ́mọdé àti kárí yín pẹ́ àdúgbò àbá tàtà kọ̀ọ̀mọ́ lórí ètò náà. Tábà wọ bàbá Zaituni, èmi ọmọ gbàdúrà bàbá Zaituni bẹ́ẹ̀ mẹ́kàsí o, àdámọ́lá yàtà wàdà wàdà mọ́ gbà yí pé bàbá Zaituni bóyá nínú àwọn tí wọ́n súnmọ́ Sheikh Adam gbà yé Sheikh Adam, bàbá Zaituni lè mẹ́sìn bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ wò bí wọ́n ṣe ń dìfẹ́ ní Sheikh Adam. Ẹ wá wo àwọn àgbàlagbà tó jẹ́ sí pé àwọn pẹ̀lú Sheikh Adam jọ rìnrìn àjò rábìtà yìí ni, níbo ni wọ́n wà lónìí? Àwọn táwọn sọnù wà lẹ́ Sheikh Adam wọn ṣépè fún wọn ni, tó pé wọ́n dalẹ̀ Sheikh Adam, wọ́n dalẹ̀ Sheikh Adam. Ọ̀rọ̀ bàbá Mudu Mẹ́kàsí ní fi wá wọlé. Wọ́n ní ẹ wo Israẹli, ilẹ̀ Israẹli táwọn ohun bàbá Mudu Mẹ́kàsí sọ population gbogbo mùsùlùmí lágbàáyé tó pé alẹ́ ní over billions. Wọ́n wá sọ iye àwọn Jew pé wọn ò tó 1% nínú mùsùlùmí. Àwọn Jew yẹn tí wọ́n jẹ́ àwọn Israẹli, àwọn ni wọ́n fan gbogbo mùsùlùmí níkùn. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ olùkọ́ àgbákò yìí, àwọn ọba amúgbó yìí, wọ́n tó bàálù rẹ̀ bá amúgbó kò ní dáfọ́, kò ní dáfọ́ bàálù rẹ̀, èmi sọ bẹ́ẹ̀ fún ọ. So amúgbó olórí burúkú yìí sẹ́kẹ́ bá nísìnyí, wọn wá gbọ́ nǹkan, wọ́n wá ń da ọgbọ́n ọmọ kéwú Sheikh Adam láàmú, wọ́n wá ń daṣẹ́ Sheikh Adam láàmú. Àìjá ìmọ̀ ìgbéni ọmọ kéwú bú ni àwọn náà bàbọ̀ fún Sheikh Adam. Gbogbo ẹni tẹ́ ẹ̀ máa ń lọ sọ́dọ̀ ọba amúgbó yìí, tẹ́ ẹ̀ tó máa kéwú Sheikh Adam, ẹ̀ ní láti wọ̀kà tó dá o, àtúbọ̀tán yóò lè dá. So tẹ́ ẹ̀ bá dódédé dódédé bẹ́ẹ̀ sì ń dódé àti àwọn tó fojú hàn ní ọ̀rọ̀ yìí, ní ọ̀rọ̀ rábítà yìí, tó gbé ọmọ eléré ibú yìí tó jẹ́ mufti amúgbó yìí, mufti amúgbó yìí, ó ti dọ́dọ̀ ẹni tó sọ pé ní àgbà ọmọ kéwú Sheikh Adam, tó dá sí pé ní ègún ni ègún olórí ibú, bàbá òfò, bàbá àdánù ńbẹ́ńbẹ́, àtúbọ̀tán rẹ̀ sì ti bàjẹ́, ó ti sorí burúkú, ó ti dọ́dọ̀ rẹ̀ torí pé náà ń bínú bàbá múlùú mẹ́gàs, ó sì gbàbọ̀dẹ̀ fáfá rẹ̀, bàbá káfá rẹ̀ ó tó kú ló ti forí gbèpè. Ó ti dọ́dọ̀ rẹ̀, ó ní tí bàbá ègún olórí burúkú bàbá ọmọ burúkú ìsọ o. Àwọn náà ní kọ́kọ́ yí pé ní ẹ̀yìn ẹ̀yà àfa yín tọ́jà Sheikh Adam, ẹ má wọlé àbá yín lálàsẹ̀ rẹ̀ nítorí káwọn ọmọ tí wọn àwọn ṣìrzímà tún kọ́ lílùn, àwọn tí ò tó nǹkan lẹ Yorùbá láwọn ọmọ tẹ́nìkan kan òbí tí wọn òbí yàrá yà àfa àwọn dá ibi tí ẹ̀rọ bá ti wà kí wọ́n dún bẹ́ẹ̀, bàbá wọn gbọ́dọ̀ dún. Àwọn náà wá dẹni tí wọ́n sọ̀rọ̀ àwọn di bàbàrà. Gbogbo àwọn adájọ́ ọmọ kéwú Sheikh Adam bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá tó fi dé Ìlọrin, àwọn tí ilẹ̀ Yorùbá àwa ya alábòsí.
Aya aláìmoore ẹ̀dá láwọn àfáà tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tìlọrin, àwọn yóò níjàmbá, wọ́n sì jàmbá fún Sheikh Adam. Ìjàmbá tí Ìlọrin ṣe fún Sheikh Adam, òun náà ní wípé ní ọmọ ẹgbẹ́ ọlá ara wọn làwọn bàjẹ́ wọn. Sheikh Adam lọ gbin àsíá bàbá Sheikh Alimi, ṣéwù ṣéwù ṣéwù, wallahu yasmuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Sheikh Alimi, Sheikh Adam gbé àsíá wọn, àsíá ọlá wọn, wọ́n lọ rí sínú òkun. Sheikh Adam wọn kọ́ńtúrò gbogbo òkun pẹ̀lú ọlá bàbá Sheikh Alimi. Bàbá Mudiru Markaz náà wá gba àsíá ń padà lọ́wọ́ bàbá Sheikh Adam, wọ́n wá ń kọ́ńtúrò gbogbo ilẹ̀ Yorùbá pẹ̀lú ọlá Sheikh Alimi nílẹ̀ Yorùbá. Àwọn làwọn máa lè lọ́rí, wọ́n wá ń gbàbọ̀dẹ̀ fún bàbá Mudiru Markaz tí wọ́n gbé ọlá Sheikh Alimi dání lórí òkun. Wọ́n wá ń gbàlejò àwọn ọ̀tá tí wọ́n fẹ́ wú ọlá Sheikh Alimi nílẹ̀ Yorùbá. Onílàkàyọ̀ ọmọ gbọ́mi yóò wà fàlàdìẹ, onílàkàyọ̀ ọmọ gbọ́mi yóò. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀daràn, kírímìnà ilé ní burúkú nílẹ̀ Yorùbá, àwọn ẹni òfò tí wọ́n ń dalẹ̀ Yorùbá rú, àwọn ọmọ tó dá sí pé ní bàbá wọn ò jẹ́ nǹkan kan, tí wọ́n ti jẹ́ kírímìnà ọ̀daràn ńbẹ̀, Ìlọrin nígbàlejò wọn. Wọ́n ráyè sọ̀rọ̀ ńlọrin, wọ́n ráyè tún yàngá ńlọrin. Kódà omi tún wà lọrin tí wọ́n bú Sheikh Adam ńlọrin, tí wọ́n bú bàbá Mudiru Markaz, tí wọ́n ẹ dákun, ní gbogbo ilẹ̀ Yorùbá, afá wo ló lè sọ̀rọ̀ tó lè pàṣẹ ilẹ̀ Yorùbá tí ìbá sọ bàbá Mudiru Markaz? Tí ìbá sọ bàbá Mudiru Markaz àdáwọlá yàtọ̀ wàdà wàdà? Ìlọrin ló wá gbàbọ̀dè fún bàbá Mudiru Markaz lórí pé kó sá dojú ọlá Sheikh Adam bolẹ̀ láì mọ̀kọ́ ọlá Sheikh Adam fẹ́ dojú ẹ̀ bolẹ̀. Ìlọrin jẹ́ kẹ̀kẹ́ ilẹ̀ Yorùbá tí ìbá sọ ọlá Sheikh Adam ni. Tí bá ti fi ń yé yín nísìnyí, ilẹ̀ Yorùbá ti fi ń yé Ìlọrin wípé ní Ìlọrin ọ̀jẹ́ àfa àwọn gbogbo àwọn tí wọ́n bá yín, wọ́n dì náà pé Ìlọrin ẹ̀sẹ̀ àfa àwọn ni. Ó yẹ kí Ìlọrin ó sùn, kí Ìlọrin ó ronú. Ẹ torí bẹ́ẹ̀ bínú Sheikh Adam, ẹ sì ń bọ́lá Sheikh Adam jẹ́ nílọrin. Ẹ jẹ́ sí làákàyè bọ́dá nísìnyí. Ta lọ́mọ yìí pé ní ọ̀dọ̀ bàbá Muali Ìwò rọ̀yìnmọ̀ wúlà o, bàbá Muali Ìwò ta ó rí àkẹ́tọ́ mọ̀ yìí pé ní ọmọ akéwu Sheikh Tajul Adabi ni níṣẹ́ bàbá Muali nílùú wo àtà bàbá Muali ní bàbá Sheikh Baki, olùkọ́ àgbà táwọn yàtọ̀ sí olùkọ́ àgbákò, táwọn olùkọ́ àgbákò ń dàrú. Bàbá Sheikh Baki nílùú wo rọ̀yìnmọ̀ wúlà o, bàbá dáadáa, ọ̀rọ̀ sọmọléke bàbá Muali nílùú wo? Ṣé wọn àmọ́ dìlẹ́yìn tí báwọn sọmọléke wọn? Wọ́n ń jẹ́wọ́ pé Ìlọrin làfà wọn. Ṣé bí wọ́n dìlẹ́yìn rẹ ni? Ṣé bí wọ́n dìlẹ́yìn ọlá lọ́rin ni? Kódà wọ́n tó sọ báwọn jù lọ́dún ẹ̀sìn pé ẹ̀sìn tó dà wọn ṣáájú yín, wọ́n ń yẹ̀yẹ́ Ìlọrin, ẹ̀sìn gbàlejò wọn. Lẹ́yìn náà wàá gbà náà, bàbá Máàdù rọ̀yìnmọ̀ wúlà, bàbá Máàdù ní Ìbàdàn níjọ́ dáhùn pẹ̀lú Wàsíù Markaz tọ̀rọ̀ náà ń gbóná, àwọn náà jámọ̀ pé ní bàbá wa aláàyá, àfa aláàyá, òun ló kọ́ bàbá Máàdù kéwú, àfa àwọn ni àtẹ̀gbọ́n wọn bàbá Murtada Abdulsalam nílùú Ìbàdàn tí wọ́n ní Máàdù. Wọ́n jámọ̀ pé ní bàbá aláàyá òun ló kọ́ wọn kéwú. Ṣé bí àwọn ọmọ kéwú Máàdù àtàwọn bàbá Máàdù wọ́n fò jáde, wọ́n dì lẹ́yìn rẹ̀, wọ́n kọ Ìlọrin pé rárá, Ìlọrin kọ́ làfà wọn, kọ̀kọ́ bàbá wọn kéwú, tí ẹ̀rí sì wà lẹ̀ tí àfa wa Sheikh Wasiru Markaz, Sheikh Adam Yahya Fulani, wọ́n gbé ẹ̀rí jáde. Àwọn ẹni yìí dì lẹ́yìn yìí, wọ́n bọ́lá Sheikh Alimi jẹ́, ẹ̀yìn wọ́n ń gbàlejò wọn, wọ́n tún wọ́n ń ráyè, wọ́n tún wọ́n ń lẹ́nu láàyè, wọ́n tún sọ̀rọ̀ láyé àgbà. Ìlọrin, ẹ má sọ lánàá. Sheikh Adam jà fún Ìlọrin gan, wọ́n gbọ́ lálọ́rin ga débi tí afa kò lè gbé mọ́ láyé kọjá kẹ́ sọ tẹ́wọ̀n. Ẹ̀yin lẹ sílẹ̀ kalẹ̀ rábìtà tí wọ́n fojú rábìtà Sheikh Adam dá kalẹ̀, tí wọ́n fi fọlá Sheikh Alimi rinlẹ̀ sílẹ̀ Yorùbá, tó pé àwa gẹ́gẹ́ ní tó sọ wá dẹrú àfa Sheikh Alimi tó Sheikh Adam ni. Tí wọ́n tó Sheikh Adam, kí a fẹ́ dẹrú Ìlọrin fún? Ṣùgbọ́n a sì sẹ́rù dáfi kú ni. Tèmẹ́ni alámàkà arfan ọlọ́dà fi kan fi mọ̀nú ẹ̀sìn, ó ti dẹrú rẹ̀ nítorí sọ wá dẹrú Sheikh Alimi nù. Àwọn ọmọ ọmọ wa táyé ìparẹ́ àmọ̀ sẹ́rú Sheikh Alimi ni. Alákùnrin kọ́ làkúrò sòdodo fúnra wa. Wọ́n wá dá sí pé ní ọlá Sheikh Alimi yẹn lẹ́yìn wọ́n ń gbàbọ̀dì fún ilẹ̀ Yorùbá. À ń kì à ń sa ẹlẹ́ni ọmọ ènìyàn kú. Ẹ méjì kọ́ tẹ ó di wá lójú tá a fi wá ní rí nàmọ́. Bàbá wa Zulu Markaz, wọ́n ní bàbá Mudu Markaz lọ́jọ́ yín o, bàbá Mudu Markaz lọ́jọ́ Ìlọrin o, àwọn nẹ́ẹ̀sì ní Ìlọrin jọ o. Ọlọ́njẹ́ bàbá ẹlọ́njẹ́ kẹ́mi bàbá Mudu Markaz ogun kẹ́mi wọn ogun pẹ̀lú àlàáfíà ara, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú farabalẹ̀. Ṣé àwọn tí wọ́n bẹ̀lẹ́ bàbá Mudu Markaz tí wọ́n jọ yín? Ṣé bàbá ló túbù tó dájú pé ní gbogbo ojoojúmọ́ bí sẹ́ ṣé kálámọ̀ ṣe bàjẹ́ lòun máa ń wá torí pé ń bínú bàbá Mudu Markaz? Bàbá ló túbù ẹ́ àfọwọ́ ni wọ́n o. Ṣùgbọ́n ṣé ọjọ́ Ìlọrin ẹ fi wọn wò, ṣé ọjọ́ yín? Ṣé bàbá ló túbù jọ yín, ọjọ́ yín lọrin? Kó ló jẹ́ bàbá Mudu Markaz ogun? Sheikh Jamal hadamala yàtà wàdà wàlátàwù, ṣé wọ́n jọ yín bí bàbá Mudu Markaz jọ yín lọrin? Bàbá Sheikh Jumua hadamala yàtà wàdà wàlátàwù, bàbá dáadáa, bàbá àgbàkà, bàbá Sheikh Jumua, wọ́n jọ wá lọrin. Ṣùgbọ́n jíjọ tí wọ́n kò tún wá tó ti bàbá Mudu Markaz o.
Láyéláyé o, torí pé níta bá gbọ́dọ̀ tí bàbá ṣe ojúmọ́ à ń sọ, wọ́n ní mo mọ̀ lọ́rin dáadáa o. Wọ́n ní bàbá àgbà kan sọ fún mi pé tọ̀, bí Ìlọrin bá àwọn mọ̀ lọ́rin ní alẹ́ kó tó dọ̀sán, bí Ìlọrin bá bí wọ́n bá kun pancake sójú gẹ́gẹ́ bí obìnrin tí tó jẹ́ arúgbó, wọ́n wá lọ kun makeup, àbí wọ́n ti ń pè makeup, wọ́n wá lọ kun makeup, yóò wá dán ọlọ́mọge lọ́sàn. Tó bá ti wá di lálẹ́, ẹ lọ wò, ẹ lọ àṣàrúgbó ni wọ́n láwọn mọ̀ lọ́rin débẹ̀. Ẹni tó jọ Ìlọrin, tí sèṣì rẹ̀ ṣe déédéé Ìlọrin, tí ń jà fún Ìlọrin, tí ń gbé ọlá ṣéka ní mi ga, ẹ bàbá Mudu Markaz ni o. Ẹ wá pàdé àpò papọ̀, ẹ wá ń dìtẹ̀ bàbá Mudu Markaz. Gbogbo ẹni tó bá ti jẹ́ tó ti dojúkọ Markaz lọ́hùn, Ìlọrin nígbàlejò wọn. Nígbà táwa wà tá a kéré, àáfàá tó bá dé Ìlọrin, tó bá sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá, yóò di champion ayé nù. Ó di champion ayé tí gbogbo ayé ọmọ pé káàkiri tó ń gbọ́ ọmọ proud pé ah, mo sọ̀rọ̀ ńlọrin. Àáfàá ilẹ̀ Yorùbá yìí sọ̀rọ̀ ńlọrin, wọ́n máa ń ṣàdúrà fún wọn yìí, fún ìmáàmù, wọ́n ṣàdúrà fún ọba. Ẹ ẹ ẹ ẹ̀yin náà làfáà wa nígbà yẹn Sheikh Adam nílẹ̀ Yorùbá gẹ́gẹ́, àáfàá olótó bẹ̀ tó sọ̀rọ̀ wájú Sheikh Adam, bàbá Sheikh Kamaldeen, àáfàá olótó bẹ̀ tó sọ̀rọ̀ wájú wọn nígbà tí lọ́rin fi ń jẹ́ lọ́rin. Ọba di pé ní àwọn arí aṣẹ́wó Ìbàdàn, aṣẹ́wó Ìbàdàn tí gbogbo ayé mọ̀, ìdọ̀tí tó ti inú ìdọ̀tí jáde, ẹni tó jásí pé nínú ìsìrì obìnrin tí wọ́n ṣèbàjẹ́ láyé, òun number one, aṣẹ́wó Ìbàdàn, òun náà ń dún wájú ṣífù ìmáàmù lọ́rin ń sọ̀rọ̀. Ah, fasalamu, ó dìgbà, ó dìgbére, ó ti lọ. Kí ló lè yọ wá kó ní bọ́ọ̀sì kó dún wájú ṣífù ìmáàmù, kó máa sọ fún ṣífù ìmáàmù nímọ̀ràn, òun bá ṣífù ìmáàmù sọ̀rọ̀. Ah, ayé ti tán. Fasalamu, ó ti parí. Gbogbo ẹ̀kọ́ ní máa sọ̀rọ̀ lọ́rin débi pé tó bá dáwọn tó dá sí pé wọ́n tún wá ní gọ́t Ìlọrin, wọ́n tún bọ̀, wọ́n tún bú Sheikh Adam, Ìlọrin wọ́n tún bọ̀. La ilaha yìí tí ẹ bá ti kojú tó pọ̀ fìrí ni ashkol ashkiya, olórí burúkú àgbáyé tí bẹ́ẹ̀ ti fẹ́ mú wá sí lọrin lẹ́tọ́ lábẹ́ kò sí olórí burúkú tó máa láyé tí ṣẹ̀ṣẹ̀ tí ó ṣì tù ẹ ti fẹ́ mú wọ́n lọrin. Ha, ẹ torí ọ̀tẹ̀ ẹ sì bọ́lá Sheikh Adam jẹ́. Ilẹ̀ Yorùbá aláìmoore làwọn tiwa àti bàbẹ́ aláìmoore gidi tààrà òun ni wá. Bọ́tí gbogbo ìyọmọ kí Sheikh Adam tó dájú pé ẹ̀yin lẹ́yìn tẹ̀lé Sheikh Adam lórí lábítà yìí, ẹ wá dákẹ́, àtúbọ̀tán yóò lè dà. Kìí ṣe pé ṣé bẹ́ẹ̀ ti ṣe àtúbọ̀tán àfáà yín nì bóni tí yín ò ṣe rí. Ẹ̀yin ọmọ kí ó lè wá gbàbọ̀dì tí wọ́n bá ti ní ṣiṣẹ́ kan lọ́dọ̀ ọba amúgbó yìí, ẹ̀yin lẹ́yìn pàrà bẹ, ẹ̀yin ọmọ kí Sheikh Adam lẹ́ lọ́bẹ̀ síbẹ̀ lẹ́ lọ́ patronize wọn. Ìkan wọn lọ sunkún egbére lọ́dọ̀ àfàtọ̀jọ́ wà fún Sheikh Adam bá ti dámọ̀ mẹ́láyé tó yẹ kó sí Sheikh Adam ń lọ, òun ni wọ́n mú dání. Ìwọ́n lọ sunkún egbére lọ́dọ̀ rẹ̀, ẹkún egbére tí ń sun ìyẹn tó wà sí pé ní ọfẹ́ràn rẹ̀ ṣe bí ń wá ọ̀nà fi kúnra pẹ́tọ̀ jẹ́ ká jọ ba ṣe Sheikh Adam jẹ́. Ọlọ́run sì kọ́ afá wa àgbà máa ṣe wọn tàpá sílé afá wọn, ṣùgbọ́n ẹ mọ̀ ẹgbẹ́ àwọn ilé ọ̀tá afá yín ni wọ́n. Bàbá Zaituni ní àwọn òbí ṣe dó sẹ́yìn tó bẹ́ẹ̀ ṣe bí ẹ̀ ń sá kẹmẹ́bàjẹ́ ń bí kẹmẹ́bàjẹ́ lọ́hùn. Ṣé àwọn ọmọ ìbẹ̀lẹ̀ ṣe wẹ̀ ṣé ẹlẹ́mọ̀ ọ̀tọ́ ń báyìí? Ṣé ẹlẹ́mọ̀ ọ̀tọ́ ń báyìí? Sheikh Adam jẹ́ alásàjẹ ẹ̀dá àlùwárà. Gbogbo òde kọ́ni Sheikh Adam máa ń lọ, ó pè wọ́n sì lọ́nà tó gbé kalẹ̀ bá níyì káàkiri kó lè bá pè ń sóde, kò síbi tẹ́ ẹ̀ ní lọ. Gbogbo àwọn àjọ ọmọ kí ó Sheikh Adam nílẹ̀ Yorùbá tàbá tó déédé ta ní jáwọn lérí burúkú ọmọ amúgbó yìí ta tó déédé ní lábíta tó tí wọ́n ti lọ́ọ́ fi dá lábíta lẹ̀. Àwọn adé àdábà amúlùmọ́ gáàsì nìkan ẹrù ẹni torí pé ẹ wá wo yìí àtàgbé tí bàbá amúlùmọ́ tí wọ́n kọ́ bá lábíta, ẹ wá lajú kalẹ̀ iṣẹ́ Sheikh Adam, wọ́n sì fọlá Sheikh Adam gbolẹ̀. Ẹ̀yin ọmọ kéwu bú, ọmọ kéwu òfò tí Sheikh Adam gbìyànjú lé lórí, ẹ sì wọ̀rán sí bá tọ̀tẹ̀ sí ilẹ̀ làwọn yìí kí Sheikh Adam wọn amẹ́rin bàbá múlùmọ́ gáàsì, bàbá múlùmọ́ gáàsì fi kalẹ̀ tó wá jẹ́ sí pé irú ẹ̀yin ọmọ kéwu ẹ̀yìn náà filẹ̀ àtàwọn ọmọ bíbí inú mi ṣe Adam ọlá àwọn òtí lọ. Amẹ́ta sí pé ní yuriduna bí àyà Kùránì liyutfi'u nura Allahi bí afwahihim wallahu mutimmu nurihi walau kariha al-kafirun. Ọlọ́run ti pé ìmọ̀lẹ̀ Sheikh Adam ojoojúmọ́ ní hàn sí ẹ̀ẹ́dẹ́ tó lábúrú mágájọ ẹ̀ẹ́dọ́ tí wọ́n lẹ̀ Yorùbá o. Ọlọ́run ti gbọ́lá fún wọn, yóò sì máa lọ abàdàlà àbàdì táyé ìparẹ́ náà máa lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n fún kálukú náà ṣe kátó bọ̀tẹ́ ló lè bá a dá ntẹ́ ọmọ kéwù Sheikh Adam àtúbọ̀tẹ́ yóò lè dá. Bàbá Zaituni àtúbọ̀tẹ́ àwọn eléyìí ọ̀dà ẹ bẹ́ẹ̀ ṣe dó tán, bí ẹ ṣe dó tán. Ẹ̀yin tí Sheikh Adam wọn mú káàkiri tó bẹ́ẹ̀, ẹ̀yin gẹ́gẹ́ lẹ́ ń tẹ́ Sheikh Adam, ẹ̀ wá ṣe mùnáfìkì mùsàlùsẹ̀bí gbogbo bí tọ́ta Sheikh Adam bá ti wà ibẹ̀ lẹ́nu òjòkó. Bàbá sì wọ́n kó yín mára gidi, wọ́n sọ yín lọ́mọ, wọ́n kódà wọ́n tún fáàlù ìjọba tí wọ́n bí lọ. Ẹ̀yin àgbàgbà màrìkàsí, ẹ̀ ń ṣèyàn re bọ́lá, ẹ̀ ń ṣèyàn re. Ìsọ àwọn tí wọ́n dó dédé pẹ̀lú bàbá màrìkàsí o, àwọn òsín bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ látọ̀ ìrọ̀ yìí nìkan bá ọlọ́jà ní bàbá pẹ́ ṣéwù ẹ bàbá rọ̀ yìí bàbá dáadáa, bàbá àlùbáríkà, bàbá àdùnnú, bàbá Báńgbọ́lá. Tí bàbá màrìkàsí bá tún kù láyé, àwọn bàbá òun ọlọ́ọ̀lọ́ ọlá bàbá òun bàbá Báńgbọ́lá ẹ.
Bàbá wa Suleiman Rájí, gbogbo àfọwọ́ yẹn sàtàrù, gbogbo bàbá báwọn, gbogbo bàbá nímọ̀ mọ̀ọ́lá, ah, bàbá dáadáa, bàbá àlùbáríkà, bàbá dùnú, bàbá tí ọ̀dà lẹ́sẹ̀ kádà, bàbá ń bẹ láyé, wọ́n tún lọ bẹ́ẹ̀, wọ́n tún dalẹ̀ ṣe kádà nímọ̀ mọ̀ọ́lá káwá bàbá ń bá rí ẹ̀, bàbá onílẹ̀ márùn, bàbá dáadáa, bàbá dùnú, ha, bàbá onílẹ̀ márùn. Tó bá jẹ́ sí bàbá dó déédéé ni bàbá wàsílù Markaz, àwọn bàbá dáadáa nu. Ìwọ tó ń ṣe mùnáfíkì náà, mọ̀ gbogbo ń ṣe mùnáfíkì náà, àwọn afúláìsẹ̀ sọ fún ọ gbogbo ń ṣe mùnáfíkì. Ọ̀rọ̀ afáàrẹ̀ ọ̀tá ọ̀la tí gbogbo àwọn tá a jẹ́ ọjẹ́ lọ́rin, ṣùgbọ́n onílé kéwú nílẹ̀ Yorùbá, ìwọ ló ní lábìtà. Ṣé tí àwọn tá a jẹ́ lé kéwú lọ́sùn State tá a bá dó déédéé, kí ni jẹ́ ọmọ lórí burúkú ọmọ òfò yìí àtòun àti amúgbó lórí burúkú ọba rẹ̀ kí wọ́n ṣe? Ṣé wọ́n fẹ́ ní mú mi? La ilaha illallah wala yazidu zalimina illa khasara. Ẹlẹ́ẹ̀bí bàbá mi lọ́gàdì ni ọlá yóò sì máa lọ. Gbogbo àwọn bàbá ìmáàmù nílẹ̀ Yorùbá tí wọ́n dó déédéé, ẹ lu ọlá yìí kalẹ̀ o pẹ̀lú ògùn ọlá ẹ̀ ní wú ọlá ìmáàmù yìí lọ́wọ́lọ́wọ́, àgbàkọ́lá ní Muhammad sallallahu alaihi wasallam. Tó dá bàbá gbọ́sọ̀mọ́ kékeré nìbàdàn, ah, bàbá dùnú ní lábídà, bàbá tó di lábídà múnú, bàbá wa president general lẹ́kìtì, bàbá dáadáa, bàbá dùnú, bàbá wa nímọ̀sáhun lọ́sọ̀gbọ̀, bàbá wa ìmáàmù Ẹ̀gbá, àwọn bàbá dáadáa tí wọ́n tó dédé nù, bàbá wa ní mufti ìlú Ọ̀yọ́ àti mufti tí bàbá amúlùmọ́gàsì ní àfa àwọn ni. Tí tá a bá dó dédé, ta ní jàmù nínú sígbà tó ti bá àwọn olórí ibú ọmọ kí o ṣe kádàm wọ́n bàbá fún ṣe kádàm, ògiri yẹn lanu kalẹ̀ ní wọ́n gbẹ́nu wọ́bẹ̀. Ẹni láti wọ̀tán ògbógbó ẹ̀jẹ̀ ìdálẹ́ ṣe kádàm, ẹni láti wọ̀tán tó bẹ̀rẹ̀ láti lẹ̀ Yorùbá tó fi dé lọ, ẹni láti wọ̀tán, ẹni láti wọ̀tán tó dáa wà láì làásìn. Ẹlẹ́ẹ̀bínú bàbá amúlùmọ́gàsì ni sẹ́ni pé òfò tí ń ṣe yín, òfò tí ń ṣe yín. Ṣe wá rí ní tí fi parí ẹ̀? Ẹ̀wọ̀n tí àti mẹ́lọ́wọ́ mi báyìí, torí pé ní àwọn èèyàn mọ strategy jà, èèyàn ńlá láti àfa rẹ, ọba dìgbì àfa rẹ jẹ́. Àwọn tí ń gbọ́ wa tí wọ́n jẹ́ àwọn tí wọn ò kéwú, tí wọn máa ń bá ọ̀rọ̀ Sáàmù, wọ́n pọ̀ ju àwọn tí a kéwú lọ. Àwọn èèyàn tí wọ́n bá fi lè tí àwọn eléré burúkú amúgbó yìí àtọ́ba amúgbó yìí tí wọ́n bá fi lè gé èèyàn àti àwọn majority yẹn, ó ti parí. So a gbọ́dọ̀ sọ̀rọ̀ tí majority sọ gbọ́ wáyé. Ẹ̀wọ̀n tí àfẹ́ lọ́wọ́ mi báyìí, aṣọ yìí Bukhari ni Professor Kakuri ló ṣe Genesis wàhálà ilẹ̀ Yorùbá ń bẹnu ẹ̀. Àwọn tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ ni ó tí àwọn ẹlẹ́bọ fi dé, tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sílẹ̀ Yorùbá, táwọn ẹlẹ́bọ fi di pé ní wọ́n sọ̀rọ̀ sí Ànábì, wọ́n sọ̀rọ̀ sí Ọlọ́run Ọba. Genesis problem yẹn, aṣọ yìí Bukhari tí Professor Kakuri tí wọ́n ṣe ìbẹ̀nu ẹ̀, topic ọ̀tọ̀ ni mo sì mọ̀ wá tìrìtì ẹ̀.